Ah, eléyìí bá tí o bá sùn pẹ̀lú eléyìí á pa mí o. Ọmọ yìí bí o bá sùn pẹ̀lú ẹ tì mí sí ìwọ ẹ̀ náà. No love me. O ma love me.
Oh yeah, I love you too.
Kò ní love me. Ara kan mi. You know why I like you?
Why?
Ọmọ nǹkan ní mo ṣe fẹ́ máa bẹ́ẹ̀ lọ. Kò jó ń pé.
Ngombe.
Ẹgbẹ́ yẹn má sọ̀rọ̀ sóyìnbó lẹ́nu.
Ọmọ la lomi.
Wọ́n ń pè wèrè ní wèrè ni. Ó máa ń fi apá ewúrẹ́, ó fi ń jẹyán, ó fi ẹ̀gbọ̀n àgbò, ó fi ń jẹ̀ka. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Portable rí. Mo sọ, mo ní tá a bá ń wá ná àwọn olórin nílẹ̀ Nàìjíríà eléyìí tó ń gbádùn, tó ń ṣe yùnkínyùnkín jù, Portable ni. Tẹ́ ẹ bá gbàgbé, Àṣàbí wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà, Ọmọbẹ́wàjí, èèyàn tó jẹ́ ìyàwó ilé Portable gangan, ó tún wà ń bẹ̀. Ṣùgbọ́n níbo gangan wà ní Portable ló ti rí òyìnbó? Sóyìnbó gidi ni àbóyìnbó kọ̀rá? Ó yá, ẹ má tí ì lọ ibì kankan, a ó yànnàná ẹ̀ fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ò wà ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Pìtìpìtì ayé ò ní lé wa bá. Ṣé ẹ rí òyìnbó tẹ̀ ń wò pẹ̀lú Portable yìí? Òyìnbó tó jẹ́ pé wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ni, ṣùgbọ́n o, Portable ti wá ní kò síbi tó ń lọ mọ́, èmi ni màá fẹ́ ọ. Ṣùgbọ́n o, tí n bá sọ fún yín pé òyìnbó náà máa ti ń fi stein stein, ó máa ti ń sọ pé òun fẹ́ràn Portable. Ó ní gbogbo wàhálà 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 eléyìí tí Portable máa ń fà online, ó ní gbogbo ẹ̀ character lásán ni. Ó ní ẹni ó bá pàdé Portable lójú ayé yóò mọ̀ pé ọmọ dùn síbẹ̀. Ó ní kódà kì í ṣe pé ọmọ dùn síbẹ̀ lásán. Ah, tí wọ́n bá ń sọ pé èèyàn níwà, ó ní Portable níwà o. Ṣùgbọ́n o, ṣé ẹ lérò pé torí Portable náà sọ nínú fídíò náà, ó lóun ó fi oògùn èèyàn abẹnugọ̀ngọ̀, òun fi bá òyìnbó sọ̀rọ̀ tí kò ní mọ̀nà lé mọ́. Ah, ẹgbẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ṣáà lè sọ wípé oògùn abẹnugọ̀ngọ̀ ní í ṣiṣẹ́ eléyìí tí Portable tó fi ń bá àwọn aya rẹ̀ tó fi ń bá sọ̀rọ̀. Èmi ò fẹ́ gbàgbọ́ torí pé ó yóò tó bí èèyàn bíi méjì mẹ́ta tí kódà nínú àwọn ọkùnrin tó sọ wípé ẹni ó bá pàdé Portable lójúkorojú yóò mọ̀ wípé gbogbo wàhálà wàhálà tí ń ṣe online láti mówó lásán ní Portable. Wọ́n ní èèyàn dáadáa ni. Ó yá, kí ni èrò tiyín lórí òyìnbó tí Portable tó ń gbé kiri?